Àwọn ọkùnrin yìí lọ́ọ́ jí pósí olówó ńlá tí wọ́n fi sin òkú gbé níbi tí wọ́n sin ín sí. Nínú ẹ̀yà tó ń ṣayẹyẹ òkú nílẹ̀ yìí, ọ̀gá ni wọ́n lápá ìlà-oòrùn Nàìjíríà níbí, àgàgà níbi ká fi pósí olówó ńlá sìnkú. Bí pósí bá sì ṣe gbówó lórí tó ni wọ́n fi ń mọ bí ayé olóògbé ṣe dáa tó àti bí ìdílé rẹ̀ ṣe lọ́lá tó. Ìyẹn ló ṣe máa ń pẹ́ kí ọ̀pọ̀ ìdílé tóó sin òkú àwọn èèyàn wọn tó kú, kí wọ́n lè rówó ńlá ra pósí sìnkú ẹni wọn tó ti lọ. Bí wọ́n ṣe ka pósí sí nǹkan pàtàkì yìí wà lára ìdí tí wọn kì í ṣe sìnkú sí ilé, kí wọ́n lè ráàyè gbé e jó káàkiri ìlú dáadáa kí wọ́n tóó gbé e dé ibojì tí wọ́n máa sin ín sí. Ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ ni pé èké ti dáyé, àṣà ti dàpọ̀ mu báyìí gẹ́gẹ́ bíi òwe Yorùbá. Ìdí ni pé púpọ̀ nínú àwọn òkú tí wọ́n ń fi pósí oní mílíọ̀nù rẹpẹtẹ owó náírà sin wọ̀nyí ni wọn kì í fi ọwọ́ rọrí sùn nínú sàárè. Kì í ṣe áńgẹ́lì Olódùmarè ló ń da àwọn òkú wọ̀nyí láàmú ní kòtò, ọmọ aráyé ló ń yọ wọ́n lẹ́nu nínú ilé wọn. Lẹ́yìn ọjọ́ kan sí méjì tí àwọn olókùú bá ti sìnkú wọn tán, tí wọ́n ti ń gbàdúrà pé kí bàbá tàbí ìyá wọn sùn re lọ́run, nígbà náà làwọn alámòójútó ìtẹ́ òkú wọ̀nyí máa ń lọ hú àwọn òkú tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ sin kúrò nínú sàárè. Àwọn eléyìí kì í ṣe àwọn tó ń lo ẹran ara òkú o, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ẹ́ fi ẹ̀yà ara rẹ̀ ṣe. Jẹ́jẹ́ ni wọn yóò gbé òkú náà kúrò nínú pósí, wọn yóò sì bò ó mọ́lẹ̀ sínú sàárè padà lódidi. Pósí olówó ńlá tí wọ́n fi sin ín nìkan ni wọ́n nílò, títà ni wọ́n sì máa ń padà tà á fáwọn tó ń ta pósí. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2026 yìí làṣírí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ìtẹ́ òkú tó ń ṣerú èyí tú. Mbikporo Cemetery ni wọ́n pe ìtẹ́ òkú ńlá ọ̀hún tó wà nílùú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Lọ́jọ́ Monde yìí, wọ́n ti gbẹ́ sàárè kan òkú kan lára gẹ́gẹ́ bíi ìṣe wọn. Wọ́n gbé e kúrò nínú ibùsùn rẹ̀, wọ́n sì tẹ́ ẹ sínú kòtò lásán. Lẹ́yìn náà ni wọ́n rọ́ yẹ̀pẹ̀ bò ó lórí padà, wọ́n sì gbé pósí tí wọ́n fi sin ín lọ. Ṣùgbọ́n ní nǹkan bíi aago 11:30 alẹ́ ọjọ́ náà lọ́wọ́ pálábá àwọn òṣìṣẹ́ ibojì òkú náà ségi. Olùgbé àdúgbò ibi tí ìtẹ́ òkú ọ̀hún wà kan tó rí wọn níbi tí wọ́n ti ń fi ọ̀kadà gbé pósí náà lọ sígboro ló pè wọ́n níjà, nítorí ó mọ̀ pé ìtẹ́ òkú Mbikporo ni wọ́n ti ń ṣiṣẹ́. Ó sì fura pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀kan nínú àwọn òkú tí wọ́n sin síbẹ̀ ni wọ́n ń gbé lọ. Ọ̀kan nínú àwọn èèyàn yìí tí wọ́n ń pè ní Effiong Asuquo kò tilẹ̀ dúró ṣàlàyé tó fi tú púrú. Níṣẹ́ ni Jagunlabi sá lọ ráúráú, ẹnìkan kò sì gbúròó rẹ̀ títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. Ṣùgbọ́n ẹni tó dá wọn dúró fa ìkejì tó ń jẹ́ Nsikak Effiong lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Nígbà tí àwọn ọlọ́pàá ṣí pósí ọ̀hún wò ni wọ́n rí i pé kì í ṣe òkú ni wọ́n gbé kúrò ní sẹ́mẹ́ńtìrì, pósí lásán ni wọ́n ń gbé lọ sórí igbá lọ́ọ́ lù ta ní gbàǹjo nítorí tó jẹ́ olówó ńlá. Ìwádìí tí àwọn ọlọ́pàá ṣe síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gá wọn pátápátá níléeṣẹ́ ìsìnkú náà mọ̀ nípa kinní náà. Ìyẹn làwọn agbófinró ṣe gbé òun pàápàá, Elijah Matthew, nígbà tí wọ́n sì ń wá Asuquo tó na pápá bora títí tá a fi parí àkójọ ìròyìn yìí ní Elijah àti Effiong pẹ̀lú pósí àti ọ̀kadà tí wọ́n fi ṣiṣẹ́ ibi náà ṣì wà látìmọ́lé àwọn agbófinró.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.